Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ máa kúrọ̀lẹ́ o. Etí tẹ máa fi ń gbọ́ wa ọmọ nídìí. Bákan náà ojú tẹ̀sí tí fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò wá ní rún gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá. Wee, I laugh my laugh. Mo rẹ́rìn ayé mi nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà ti wá di tó jẹ́ wípé àwọn bókobòko, olórí abókobòko ni o, ó ti wá dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ti sọ fún yín, ṣe bára tá à ń sọ rèé. Mo ti ń sọ fún yín wípé Yorùbá tó pa lówe tó sọ pé àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán kó má bàa máa béèrè ẹbọ. Ṣé lè yóò ti máa béèrè ẹbọ báyìí? Bẹ́ẹ̀ ni o, olórí àwọn bókobòko ni o, ó ti ń dún mọ̀rúmọ̀rú. Arákùnrin kan tó ní òun ló lórí sí yìí o, tó ní street òun ti take over, òun ló lórí àwọn bókobòko. Bẹ́ẹ̀ ni, kódà ó tún wá lo alias wọn, ìyẹn Shekau. Ó mà ti gbé fídíò kan jáde o. Ó dìídì wojú Nigeria Chief of Defence Staff, ìyẹn General Mustapha Musa. Ó dìídì dárúkọ ẹ̀ kó lè mọ̀ wípé òun lòun face, kó lè mọ̀ pé mo ṣetán láti wá ba tiẹ̀ jẹ́. Ó ní ṣó fẹ́ gbọ́, pàápàá jùlọ o, gbogbo àwọn Mùsùlùmí tó kù, military personnel àti gbogbo ẹ̀yin civilians supporting government tí ẹ̀ ń fight against bókobòko àti terrorism, ìyẹn agbésùmọ̀mí. Arákùnrin yìí wá jáde, ọ̀gá àwọn bókobòko yìí ti jáde o, ó ti ṣe fídíò, kódà fídíò èkì. Ó ṣe fídíò níbi tí ó ti ń ṣe kìlọ̀kìlọ̀. A whole chief of defence staff Nàìjíríà kí agbésùmọ̀mí kan máa ṣe kìlọ̀kìlọ̀ fún. Ó ṣe kìlọ̀kìlọ̀ fún pé kó ṣọ́ra ẹ̀ látàrí ọ̀rọ̀ tí General Musa sọ, èyí tí General Musa fi sọ fún pé kó surrender wọ́rọ́wọ́ tàbí yóò fojú rí iná Nàìjíríà, ìyẹn iná ìjọba. Bẹ́ẹ̀ ni o, níbi tí ó ti ń gbanímọ̀ràn, ó ní gbogbo èròǹgbà ẹ̀ kò filẹ̀. Kí General Musa sọ fún olórí bókobòko pé gbogbo èròǹgbà ẹ̀ kò filẹ̀ nítorí wípé àwọn ṣetán láti kojú wọn. Ṣùgbọ́n òun náà jẹ́ kó yé wọn, ó ní má gbàgbé pé àṣẹ títí wà láti ilẹ̀ ẹni, nítorí má gbàgbé pé bíi ti former military leader ìyẹn Buratai Attahiru Jega àti Lágbájá, òní bẹ́ẹ̀ náà ni Musa náà ṣe máa rí ìjákulẹ̀ tí ò bá dẹ̀yìn lẹ́yìn láti máa lé àwọn bókobòko. Ó wá ní ṣẹ́ fẹ́ gbọ́, kò ní sí ìsinmi fún democracy nítorí àwọn máa ba gbogbo ẹ̀ jẹ́ ni. Fẹ̀kẹ̀tẹ́lẹ̀ náà, ṣé àwa gan ò sọ fún yín tẹ́lẹ̀ pé kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè mọ́? Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ agídí inú yìí, ẹ̀yin náà rí. To save lives and property, we need to go separate way. Bẹ́ẹ̀ ni, we need to go separate ways nítorí wípé a lè máa risk life àwọn ará ìlú. Ẹ̀yin náà wò báyìí. Nígbà táwọn bókobòko tún ti jí, wọ́n ti jí padà. Àbí wọ́n ti jí padà nítorí wípé wọ́n ti ṣetán láti tún hùwà àbí ṣiṣẹ́ láìbí wọn. Wọ́n ti ṣetán láti hùwà láti ṣiṣẹ́ láìbí wọn. Àdẹ̀sọ àwa gan ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé security alert òun ló bàjẹ́ jù láyé. Kò sí nǹkan kan mọ́. Kò sí nǹkan kan. Bákan náà kí olórí bókobòko máa kìlọ̀ fún Nàìjíríà pé ẹ múra o, à ń ṣetán láti gbórí wọlé. Ẹ̀yin náà rí. Mò ń sọ fún yín pé orílẹ̀-èdè ti tán. Mò ń sọ fún yín pé orílẹ̀-èdè ti tán. Ẹ wo, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kí wa o. Ó ní àfikún máa bá Íbò, kí wọ́n máa bá Íbò àti Yorùbá jà nìkan lọ́mọ. Kọ́ lọ kojú àwọn ará bí ìsìn, wọn ò rí nǹkan kan ṣe. Àbí wọn ò rí nǹkan kan ṣe. Ibẹ̀ kẹ́dẹ̀ ní Fúlàní agbésùmọ̀mí àti àwọn bókobòko, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wọn ní, wọ́n wọlé, wọ́n wọlé.
Pa àwọn èèyàn wọn bó ṣe wù wọ́n, wọn ò rí nǹkan kan ṣe sí i. Pàápàá jùlọ ẹ̀yin Yorùbá, ẹ dẹ̀ lajú ilẹ̀ kí àwọn aráabí yìí máa tẹ̀yìn gàràgàrà, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ó mà ṣe o. Ẹ wo ara tá a fi sọ wípé nígbà tí àwọn olórí, nígbà táwọn tá a pè lólórí wa nílẹ̀ Yorùbá ti ṣe kí ni wọ́n ti jẹ́ dodo, ọ̀pọ̀lọpọ̀ wa lè ródòdó sọ mọ́. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, oníṣẹ́ fẹ́ gbọ́. Ṣe rí DSS tí wọ́n lọ ká olóyè Sunday Igboho mọ́lé ìyẹn ní July 1st, 2021. Ó jẹ́ kó dìde kó lọ ká olórí àwọn bókobòko yìí náà mọ́lé ni. Bẹ́ẹ̀ ni o. Oníṣẹ́ wá wo, wọn ò ní lọ o láyé. Ẹ ò ní rí kí DSS ó fọhùn, ẹ ò ní rí wọn kó fọhùn tá fẹ́ kú. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, oníṣẹ́ fẹ́ gbọ́, ṣé rí àwọn military, àwọn ológun ni kí wọ́n dìde, kí wọ́n jí gìrì nítorí ipa tó pa wọ́n ti tó. Ipa tó pa wọ́n ti tó. Bẹ́ẹ̀ ẹ tún jẹ́ ká gbọ́ nǹkan tẹ́lòmíràn sọ. Ó ní níbo ni Ribadu wà? Ó lọ dàgbẹ́nù council ni. Wọ́n níbo ni Ribadu wà, ọ̀gbẹ́ni Ribadu? Ṣùgbọ́n gbogbo eléyìí kò ní record ẹ o, kò ní gbọ́ bí àwọn bókobòko ṣe ń sọ̀rọ̀. Kò ní gbọ́ àfi kó máa wà after IPOB, ìyẹn Biafra. Gbogbo àwọn yẹn ló máa máa lé, kò ní àbí kó máa lé Nnamdi Kanu, ṣùgbọ́n kò ní lé eléyìí tó lanu gbàgà tó ń sọ̀rọ̀ yìí. Èmi ti sọ fún yín náà. Tó bá jẹ́ pé àwọn agbésùnmọ̀mí tàbí àwọn Fúlàní ni wọ́n dìde ọ̀rọ̀ ló ń ṣe gbogbo àwọn fídíò tí bókobòko ṣe, ṣe mọ̀ pé wọn ò ní rí kankan sọ. Ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ wípé àwọn aráabí yìí wọn ò nífẹ̀ẹ́ wa nìyẹn. Bẹ́ẹ̀ ni, àwọn aráabí yìí ò nífẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ó ní bólúwa tí ń bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ. Ó ní ẹ̀mí òun náà ò ní dè. Eléyìí ò kí ń ṣe empty threat o. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ntẹ́ni sọ, ó ní eléyìí ò tẹ̀ kí ń ṣe ìhàlẹ̀ lásán o. Zulu náà ti sọ. Bẹ́ẹ̀ ni, ó ní Zulu has said it, the security is compromised. Bẹ́ẹ̀ ni o, ó ní they are right within government and we ensure they frustrate every government. Move to root them out. Tó túmọ̀ sí pé gbogbo àwọn aráabí wọ́n wà ní ìkáwọ́ àárín àwọn ara wọn náà ni. Tó túmọ̀ sí wọ́n ṣetán láti bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ara ń tá fẹ́ pariwo rè o. Ẹ jẹ́ á bọ́, ẹ jẹ́ á bọ́, ẹ jẹ́ á bọ́. Ṣé ẹ tún ti rí? Ẹ rí báyìí. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. La fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.